Adúpẹ́ fún ọba tó ní wá tó lẹ̀mí wá tó ní gbóntá ni àtà pẹ̀lú ikọ̀ àti ìrìnjú ẹlẹ́mà Prophet Michael Ọlọ́run bẹ, olùdásílẹ̀ ìjọ Lord God Effect tó wà ní ìpínlẹ̀ Èkó. Bàbá, ká tó wọnú ètò gẹ́gẹ́ bí sẹ́ba kí ògbójú tó ń wà.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Gbogbo ojú tó ń wà lágbàáyé, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ sì wà. Mo gbàdúrà lónìí, ilẹ̀kùn tí ọ̀tá ti tì, ẹ̀mí mọ́ kó fi àánú ṣí. Lénìí yìí, bó ṣe ń wo program yìí, gbogbo ilẹ̀kùn tó ti ń kàn láì mọye ọdún, lórúkọ Jésù, ká tó parí program yìí, ọ̀run á ṣí ilẹ̀kùn náà. Jésù Olúwa wa.
Àmín. Bàbá, ẹ̀ tá a fẹ́ gbéyàwó sáà náà ni ọ̀rọ̀ ààbò orílẹ̀-èdè yìí. Ọ̀rọ̀ yìí tí wàá kan torí ló kan tàlejò, ó kan obìnrin, ó kan obìnrin. Kò sẹ́ni tó àfi ká máa gbàdúrà pé kọ́lọ́mọ yìí ká bọ́ sọ́wọ́ wọn. Àwọn ọmọ akẹ́kọ̀ọ́ tí wọ́n gbé nípínlẹ̀ Ọ̀yọ́, ó ti lé lóṣù 2 báyìí, wọ́n ti rí wọn gbà jáde. Àwọn pípì tí wọ́n halẹ̀ mọ́ ìjọba pé táwọn ológun bá ń súnmọ́ àwọn jù, àwọn á pa gbogbo àwọn ọmọ yẹn. Bẹ́ẹ̀ làwọn kan sọ pé, "Ah, ṣé kìíní ò ní máa ta ba ẹ̀sìn báyìí?" Ó ti di pé àwọn èèyàn ò lè sùn sí òru mọ́. Àti máa ń sùn sí òru gan tó wà láginjù tó ń gbára sọ́lọ̀, ẹ̀rù ń bà wọ́n pé káwọn pípì wọn lọ káwọn mọ́ ibi táwọn orí òkè táwọn wà. Ṣé kìíní ò ní ta ba ẹ̀sìn báyìí? Àti pé ṣé àdúrà ò kápá àwọn ẹni ibi ni?
Ẹ ṣe. Ẹni tó bá ní Ọlọ́run, tó bá ní Ọlọ́run ò ṣètò, oníkan sọ pé abáramóore jẹ, òun ni onítọ̀hún jẹ́. Mo fẹ́ kí gbogbo ọmọ orílẹ̀-èdè yìí àti gbogbo àgbáyé kó lọ mọ̀ wípé ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tó jẹ́ pé kò jẹ́ kó tì jù báyìí lọ. Ọba tó ń fi àánú wò wá, tí ò jẹ́ kí ohun tí a rò kó bá ohun tí à ń rò jẹ́. Ká máa fi ògo fún Ọlọ́run. Ká even ká tó máa béèrè nǹkan míì. Ṣe rí, àwọn èèyàn ń gbàdúrà, àdúrà dẹ̀ ń gbà. Ọlọ́run, àdúrà mo fẹ́ fi dá yín lójú. Ẹ má jẹ́ ajábára mọ́re jẹ. Ìhun ibi tí gbogbo ẹ̀ ń dé dúró tó jẹ́ pé gbogbo ọwọ́ tí ó fẹ́ nà, ẹ̀mí Ọlọ́run ń ké kúrú nípa pàǹgbàdúrà. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀, ṣùgbọ́n kọ́lọ́run máa já mọ̀, because tá a bá mọ̀, kò ní sí tún, kò ní ná jù túmọ̀ kan jú pé nǹkan púpọ̀ àsọnù lọ. Ṣùgbọ́n tọ́lọ́run bá dá dúró báyìí, tá a bá mọ̀re, a ó máa dúpẹ́ títí láéláé. Òun lọ̀rọ̀ ẹ̀sìn. Ṣé wàá rí ọ̀rọ̀ ẹ̀sìn pé kinní kan ò ní ta bẹ́sìn, kinní ti ta bẹ́sìn, ẹ̀sìn ti ta bá kinní. Bẹ́ẹ̀ ni Ọlọ́run fúnra rẹ̀ bó ṣe wà yẹn, o ò lè sọ pé kò ń ṣe olótìtọ́ pẹ̀lú gbogbo nǹkan tó kún tó bá wùn kó máa ṣe. Even kọ́ Ọlọ́run kó mú un ṣùnṣùnṣùnṣùn, kó gbà fún ènìyàn, kéènìyàn kó máa, kéènìyàn jẹ́ pé ẹni tí Ọlọ́run gbà fún yẹn kó máa hùwà tó tọ́ àti tí ò tọ́, fine. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, kó nítọ̀hún máa hùwà tó tọ́ tàbí tí ò tọ́, kọ́lọ́run ṣe bí pé kò rí. Àwọn èèyàn máa sọ pé ṣe bọ́ Ọlọ́run rí. Ọlọ́run rí, ó ń fi àyè sílẹ̀ nítorí pé Ọlọ́run fẹ́ lò fún nǹkan míì tó tún dáa. Bóyá ó máa ronúpìwàdà, tí ò bá ronúpìwàdà, ẹ̀san tó bá ké lórí ẹ̀ kò ń ṣe pọ́lọ́run ló fà á. Ẹ jẹ́ kí n sọ kíní kan fún wa, ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ máa béèrè àánú lásìkò yìí tó jinlẹ̀. Bẹ́ẹ̀ ni gbogbo ẹnikẹ́ni tó bá ń gbàdúrà, tó bá máa dúrà gbà, àsìkò yìí ló jẹ́ ká gbàdúrà bó ti tọ́ àti bó ti yẹ. Ṣe rí wá rí nípa ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ ṣé gan sà. Ọ̀rọ̀ ẹ̀sìn ó ti di nǹkan tó yẹ pé Ọlọ́run fúnra rẹ̀ àti àwọn alálẹ̀, Ọlọ́run fúnra rẹ̀ àti àwọn tó ti wá tó ti lọ, nígbà tó ń bojú ayé, tó yẹ pé Ọlọ́run fẹ́ dáhùn àwọn ìdáhùn kan dépò pé gbogbo nǹkan á wá ṣẹ̀ṣẹ̀ dára. Oníkíyèsí, onípúpọ̀ wá kíyèsí, àwa lọ padà sí òtítọ́. Òtítọ́ á máa sọ wá di òmìnira. Òtítọ́ nínú èyí tí ń ṣe ẹ̀sìn Islam, tó jẹ́ pé wọ́n á yọ gbogbo nǹkan oríṣiríṣi jágajàgajàgajà tó sọ pé kò dáa, wọ́n á yọ kúrò. Tó bá fẹ́ jẹ́ pé kó ní lọ síwájú àti níyì ní orílẹ̀-èdè yìí àtọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè. In fact, ó ṣẹ̀ máa ní òdòdó. Èmi dẹ̀ ti sọ, tẹ bá mọ̀ láì mọye ọdún sẹ́yìn, wípé nígbò báyà wọ́n máa ṣe Kùránì, wọ́n máa fi àṣẹ sí i láti ibi tí Kùránì ti wá, tó yẹ pé Kùránì gan máa sọ̀rọ̀ Kristi, Kristi á máa sọ̀rọ̀ Kùránì, òun nìkan ló máa gbé Kùránì lárugẹ tí gbogbo nǹkan máa fi wà. Bẹ́ẹ̀ tí alágídí ò lè gbọ́, ọ̀nà wo lalágídí fẹ́ fi gbọ́? Alágídí ò lè ever gbọ́.
Because a máa wò pé báwo ló ṣe máa rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n lójú everybody nísìn, ó máa tó rí bẹ́ẹ̀. Ibẹ̀ ni apá máa jábọ́, tó máa di pé Kaaba náà lè dìde lórílẹ̀‐èdè míì pẹ̀lú àṣẹ àti ìlànà orílẹ̀‐èdè yẹn, tí a máa dẹ̀ ní ìtẹ̀síwájú. Bẹ́ẹ̀ ni, kó má dà pé nǹkan tíyàn dà síta, òun náà padà dà sínú ilé. Kí títa máa gbé ta, kí tinú ilé náà máa gbénu ilé. Ṣùgbọ́n kíyàn ṣe gbogbo ẹ̀ ní àṣetúnṣe, kó wá dára, kó wá níwà, kó tún wá lọ fún thousands of many years. Kọ́ máa sọ pé nígbà kan àtúnṣe wà o, ìgbà kan burú gan o, ṣùgbọ́n ìgbà kan àtúnṣe wà. Orílẹ̀-èdè Nàìjíríà ló ti máa bẹ̀rẹ̀. Ṣùgbọ́n tó bá máa bẹ̀rẹ̀, ẹ wò òun ló jẹ́ pé gbogbo ibikíbi ló máa shake. Ó shake oníbílẹ̀, ó shake oní Kìrìsìtẹ́nì, ó shake Muslim. Ẹ jẹ́ mọ̀ pé kò sí kankan tó máa padà léra wọn lọ, ṣùgbọ́n àlàáfíà máa wà lọ́rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yìí. Tálàáfíà bá wá wà lọ́rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yìí, ó máa wá wà lọ́pọ̀lọpọ̀ orílẹ̀-èdè tó máa copy bí Ọlọ́run ṣe ṣẹ́gun. Lẹ́ẹ̀ máa fi wá mọ̀ pé Ọlọ́run ṣẹ́gun. Now, àwọn tí wọ́n wà tó ń ṣèjọba nísìnyí, wọ́n ń try gbogbo agbára tá a lérò, tá a tiẹ̀ lérò, ọgbọ́n oríṣiríṣi láìsùn. Bẹ́ẹ̀ ni òun lọ́lọ́run fi ń fún wọn ṣe débi tó ń ṣe dé lásìkò yìí. That's why kẹ́nikẹ́ni má bọ̀rọ̀ àtẹ́lu bàbá Ahmed Tinubu, tàbí kẹ́nikẹ́ni kó máa bọ̀rọ̀ lu àwọn àṣẹ àwọn tó máa bu ọ̀rọ̀ àtẹ́lù tó dẹ̀ máa ṣọ́ra fún òun làwọn aṣòdì sí àwọn tí wọn ò fẹ́ kí n tí wọ́n ń ṣe kó yọ, dépò pé wọ́n lè rí i pé ok, àwọn people yìí òun try nǹkan tó ti bàjẹ́ fógún ọdún, tó ti bàjẹ́ fọ́gbọ̀n oṣù, tẹ wá sọ pé ẹ fẹ́ ṣe lẹ́ẹ̀kan ṣo. Wọ́n yóò máa ṣe pẹ̀lú ọgbọ́n tó máa jinlẹ̀ ni. Tó máa máa ṣe títì nísìnyí, kan ṣe títì tá máa lò fún 50 years. Tó máa máa ṣe nǹkan kan sí kan lù nǹkan kan tó ẹnìkan ò ní padà tuntun nǹkan yẹn ṣe mọ́. Bẹ́ẹ̀ ni bí governor, president míì mẹ́ta ń lò lọ, ó máa wà bẹ́ẹ̀. Ẹ̀sìn máa di nǹkan tẹ́sìn decent, tí ẹ̀sìn decent, ìfún ẹ̀sìn ìbílẹ̀ gan máa decent. Tẹ́gùn bá jáde nínú agboolé ẹlòmíì, á jáde pẹ̀lú sense, gbogbo nǹkan máa decent. But kò ní sí wípé ìjà rẹ̀ ni jẹ mọ́ àbí aninilára. Ẹ̀mí Ọlọ́run sọ fún mi pé àwọn ẹ̀yà kan wà tí wọn ò bá ṣọ́ra, á fún mi lórúkọ láti sọ wípé òun ó mú ẹ̀yà yẹn kúrò lórílẹ̀‐èdè pátápátá. Àwọn kan á dẹ̀ bọ́ sípò, àwọn nǹkan púpọ̀ á dẹ̀ bọ́ sípò, láì ṣe bóyá pé èèyàn ló ṣe, tó jẹ́ pé èèyàn mọ̀ pé Ọlọ́run ló ṣe. Ẹ̀mí Ọlọ́run tó wá fi ń yé mi pé ẹ̀mí Ọlọ́run sọ fún mi pé orílẹ̀-èdè yìí máa pín. Mi ò ní inú dídùn sí kó má pín àbí kó pín, kọ́lọ́run ṣáà ti ṣe dáadáa ni. Now, ibi tí ẹ̀mí Ọlọ́run sọ fún mi ni pé ó máa mú wọn di kan, òdodo àwa tan ìmọ́lẹ̀ sí àárín. Now, oníkálukú àwa mọ ojú báńdìrì ẹ̀ bí orílẹ̀-èdè kan tó jẹ́ ẹ̀yà tí ẹ̀yà yẹn máa wá dá wà, tẹ́yà oníkálukú orúkọ kan. In fact, ẹ̀mí Ọlọ́run sọ fún mi wípé mo ti sọ yẹn ti pẹ́, kò ń ṣe 15 years, wípé wọ́n sì máa change orúkọ Nàìjíríà. Bẹ̀tà tí kò bá tó bẹ̀ yẹn, ó máa ṣe. Bọ́n bá ṣe nígbà tásìkò tó, wọ́n á tuntun ṣe, nítorí pé àgbájọwọ́ la fi ń sọ̀yà. Nàìjíríà sì máa di orílẹ̀-èdè kan tẹ́ pé àwọn èèyàn máa dunnú pé mo padà débẹ̀ láyé mi. Mi wá mọ ọwọ́ ẹni tọ́lọ́run fẹ́ lò, ṣùgbọ́n mo fẹ́ kó ní kálukú á mọ̀ àdúrà la need. Àwọn tí wọ́n ń ṣiṣẹ́ nísìn, wọ́n ń ṣe dáadáa. Ẹ má ever fẹnu ẹ bẹnu ẹ tó nǹkan burú o torí bọ̀ pé wàá ṣe. Ó jẹ́ káwọn èèyàn mọ̀ pé èèyàn yẹn máa tiẹ̀ gbìyànjú, á try agbára ẹ̀. Nǹkan tí ò ń ṣe pé ọjọ́ kan ló burú àbíjọ́ kejì, ó ti burú fáìmọye ọdún. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ẹ jẹ́ ká fàdúrà rànra wa lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, kò ń ṣe mistake èèyàn kan lẹ́nìkan máa máa ṣọ́ nísìn. Ní tí mo á fẹ́ sọ fún Yorùbá, ah, Yorùbá, nítorí pé ẹ ti nice jù, nítorí pé ẹ ti dára jù, gbogbo òlu tó bá yín, gbogbo ayé ló ń bá Yorùbá ṣe. Gbogbo òlu tó bá dẹ̀ bá Yorùbá ṣe náà máa sọ, kò ní sọ pé òun kò dára jù. Ẹ kì í fẹ́ yà, ẹ kì í fẹ́ jà. Tìyín ni pé kí, that's why ibi gan la ká sọ pé àgọ́ àdúrà ilẹ̀ Yorùbá ni. Nǹkan tẹ́ ẹ ní láti ṣe, ìfọwọ́sowọ́pọ̀ àti ìṣọ̀kan lásìkò yìí. Ẹ má tara yín nù. In fact, kí ọmọdé má, tọmọdé bá ń wú, tó bá ń wúgẹ̀, kó má wúgẹ̀ sí àgbàlagbà. Tí àgbàlagbà bá ń pàṣẹ, kó má pàṣẹ oníkùmọ̀lé ọmọdé lórí, nítorí ibi tọ́lọ́run fẹ́ gbà, ó máa ju ọgbọ́n ìmọ̀ àti òye àwọn èèyàn lọ.
Ó lè jẹ́ pé àwọn ìpẹ́ẹ̀rẹ̀ lọ́lọ́run fẹ́ lò bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n táwọn àgbàlagbà máa tì wọ́n lẹ́yìn pẹ̀lú ohùn àti àṣẹ tó jẹ́ pé ó máa rọrùn fáwọn ọmọdé yẹn. Nǹkan tá a nídìí ní ká fọwọ́sowọ́pọ̀ now, kí nǹkan má bàjẹ́ jìnnà kó tó wá jẹ́ pé díẹ̀ ló máa dára. Ṣùgbọ́n tá a bá jẹ́ pé a fọwọ́sowọ́pọ̀ nísìn, a máa tún wá ṣẹ́gun ọ̀pọ̀lọpọ̀ fáwọn èèyàn míì tó jẹ́ pé wọ́n ti ẹ̀ sí lágbègbè, because a máa di àríkọ́ṣe, àbí báwo náà máa ń sọ pé tó dára jù.
Àwòkọ́ṣe.
Àwòkọ́ṣe ipe yes, àwọn people yìí, ogun tán ṣẹ́ pẹ́rẹ́ yẹn, ogun tí ò ń ṣe pé ogun tẹ́ kàn ń jà nínú agboolé, ogun tó yẹ pé àwọn àgbààgbà níta kan back ẹ̀. Ṣe rò pé àwọn kan náà ń bá náà kàn bá èèyàn jà, náà kàn bá èèyàn jà ni? Àwọn tán back ẹ̀ pọ̀. Ìkónilẹ́rú tí ò lọ fà ní ayé ìgbà kan tó dáwọ́ dúró, ojú ṣẹ̀ṣẹ̀ là pé yéè, ìlú yìí ló kún fún wàrà jù, òun ló dẹ̀ kún fún oyin jù ní àgbàlá ayé. N tó tá a máa ṣe nísìnyí pé ìṣọ̀kan ó máa jẹ́ ká tètè defend àwọn nǹkan kan. Tá a bá wà níṣọ̀kan tí a defend nǹkan tó jẹ́ ká defend, Ọlọ́run má jà tún bó sóko ẹrú. Nǹkan tí mo rí, nǹkan tó lè já ìjákulẹ̀ pé orílẹ̀-èdè yóò ní dáa, òní kéèyàn tó padà sóko ẹrú. Téèyàn ò bá padà sóko ẹrú, tó bá yẹ pé òmìnira yẹn tó máa dé, ó dé sí ọwọ́ wa. Ẹ̀yin ọba alẹ́ Yorùbá, ẹ ní nǹkan láti ṣe. Ẹ ń try o, mo gbé fún yín sà, ẹ try ẹ lẹ́kàn, ẹ máa try sí, ẹ defend ilẹ̀ Yorùbá bí gbàdá pé ẹ ti ṣe tán káwọn àwọn alálẹ̀ tẹ̀lé yín, kọ́lọ́run tẹ̀lé yín, because olúùlú kan lágbàlá ayé ni, kò ń ṣe just ìlú, ìlú tó fara súnmọ́ gan, wọ́n ń jẹ àǹfààní ẹ̀. Ó ju bí mo ṣe ń sọ lọ, ṣùgbọ́n àá dùn lórí ọ̀rọ̀ yẹn bí iná, àá tún sọ nígbà míì. 777 yìí ni mo fẹ́ sọ fún gbogbo ẹ̀yin ọmọ ológo pé kẹ́ ẹ rí ojú rere Ọlọ́run lásìkò yìí àti ti ènìyàn. Àti 555 yìí, òun lọ́lọ́run gbé fún mi láti fi ṣo gba ọmọ Ọlọ́run lóore lọ́dún yìí, àti 222. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, Ọlọ́run ó wà fún àwọn ọmọ ológo, àwọn tó fẹ́ ṣe rere, àwọn tó fẹ́ rán owó níṣẹ́, àwọn tó fẹ́ lu àlùyọ. Wò pẹ̀lú prayer ẹni, pẹ̀lú àdúrà tó bá ń gbà, pẹ̀lú church ẹni, kò disturb ẹ, kò disturb mọ́ṣáláṣí ẹ. Ṣùgbọ́n tó bá fi wà pẹ̀lẹ́ kún àdúrà, wàá rí pé ó máa yẹ ju gbogbo nǹkan lọ. Ẹ̀yin ọmọ ológo tẹ́ ẹ fẹ́ kó gòyìn búyọ, ìwọ tó fẹ́ dológo àná, ìwọ tó fẹ́ dá iléeṣẹ́ lẹ̀ ń fa láàánú, ìwọ tó fẹ́ fẹ́ ọkọ, tó fẹ́ ọkọ tó jẹ́ pé ọkọ tiẹ̀, tó fẹ́ ká àmì ọ̀run máa yọ ẹ́ lẹ́nu mọ́, ìwọ tó fẹ́ fẹ́ ìyàwó tó jẹ́ pé ìyàwó alálùbáríkà ló fẹ́ fẹ́, wá lo 777. Tó bá lò, ìwọ náà mọ̀, oní gbogbo ayé ń lò nísìn. Bó o bá béèrè fún lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, wà á send ẹ̀ sí ẹ ní interstate tó bá wà. Ó dẹ̀ lè wá sí Ìṣẹ̀rí Màgódò, Adéjókun bus stop, Adéjókun Street, number 12, ní counseling office na. Gbogbo oríṣiríṣi tó bá fẹ́ rà náà, wà bá níbẹ̀. Ìwọ tó bá dẹ̀ jẹ́ pé ó wà lókè òkun, ó fẹ́ láti jẹ́ pé kó tẹ̀ ẹ́ lọ́wọ́, tó bá ti pe nọ́mbà tí n bá ti dárúkọ yìí, máa send ẹ̀ sí ẹ. O fẹ́ gbàwé gbèlú ni, o fẹ́ ṣeré nílùú tó wà ẹ ni, o fẹ́ làlùyọ ni, o fẹ́ gbé ohun rẹ̀ ṣe. Tí n bá ní kí n máa sọ testimony, ìwọ gan ẹ̀rọ á bá ẹ pé ah, tí ẹ gbọ́dọ̀ ṣòro, kó tí ẹ lè ṣòro fún gbogbo ẹnikẹ́ni tó bá lò. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, fún ohun rere tó bá ti fẹ́ kó fẹ́ kó wá nírọ̀rùn fún ẹ, lo 777, lo 555, lo 222. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ bá wà lókè òkun, mo recommend 777 yìí fún yín. Bó bá ti lò, owó ìdákọ̀mu ni. Tó bá fẹ́ ká bẹ́ẹ̀ send, à send ẹ̀ through DHL fún ẹ. Lórúkọ Jésù, ó rí ìyanu. 07036038757. Gbọ́ lẹ́ẹ̀kan sí: 07036038757. Bólúwa ti ń bẹ, tẹ́mi rẹ̀ sì wà, gbogbo ọmọ orílẹ̀-èdè yìí, gbogbo ilẹ̀ ó ṣe rere, gbogbo ọ̀nà kọ̀nà ní orílẹ̀-èdè yìí, gbogbo aláwọ̀ làlùyọ. Gbogbo ẹ̀yin tẹ́ wá lo 777, lórúkọ Jésù, ògo yín ti búyọ. Jésù Olúwa wa. Mama expect call.
Ògo gbogbo wa ti búyọ, ògo wa tó búyọ kò ní wọ̀kùn. Ọ̀rọ̀ náà lẹ́gbẹ̀rẹ́ tó ní wòlíì yẹn. Ẹ pè wọ́n kí wọ́n náà jàǹfààní 777 22 àti 55. Ire o.